Ó tẹsẹ̀ lébọ̀, Yahoo ní babaláwo. Ó lè lẹ́ everybody, ẹni lẹ mọ́ bá ṣáà ní bàráwò.
NigerFlavor.com.
Mọ́ bá ṣáà ní bàráwò.
Ó tẹsẹ̀ lébọ̀, tẹsẹ̀ lébọ̀. Yahoo ní babaláwo. Yahoo ní babaláwo. Ó lè lẹ́ everybody, ẹni lẹ mọ́ bá ṣáà ní bàráwò. Ó fẹ́ ṣe kà fún mi. Mi ò lógún, mo ní Kúránì. Mo lè ṣàdúrà mi, bí ṣe ṣàdúrà mi, Allah ń gbàdúrà mi. Àti lọ àti dé, ẹ̀yìn orí yọ ó dilé. Ẹni bá lọ ló bá dé, ìgbà tí ń padà dé ṣe lọ́dé mi ládé. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Káwọn ọ̀tá mi kán lẹ́sẹ̀, káwọn gèjì gbá ìtàn tán lẹ́sẹ̀. Inside life, no tìrí five alive.
Inside, Tìrí five alive.
Inside life, no tìrí deeper life.
Inside, Tìrí deeper life.
Inside life, àwọn kan jẹ́ ìyà, àwọn kan chop life.
Inside life,
Inside life, àwọn kan ṣe gbé, àwọn kan jẹ́ wà. Josopi, sopi, kirikiri ń josopi, kirikiri ń josopi, josopi, sopi, Ìkòyí prison josopi, Ìkòyí prison josopi, josopi, nínú sẹ́ẹ̀lì EFCC wọ́n josopi, wọ́n josopi, josopi, tó bá níyàwó lẹ́kọ̀ọ́ josopi, sopi, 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 bọ̀dá yìí ń josopi, bọ̀dá yìí ń josopi, sopi, sopi, abẹ́yìn náà sopi, abẹ́yìn náà sopi, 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 single fella josopi, single fella josopi, sopi, má lọ lo homo tó bá lọ sopi, sopi, ṣòdowó mọ̀, ó wá sọ pé ò mọ̀ náírà, ó wúwo lọ́wọ́, ìwọ ṣàṣẹ sí náírà, ajá fẹ́ dènà dẹ́kun, kékeré ẹkùn máa ṣẹgbẹ́ ajá, ó ṣẹgbẹ́ ajá, wọ́n bẹ́ẹ̀ ni, má fọ̀, àwọn náà fẹ́ wàhálà. I just want make mama proud, they want to make mama cry, mama you gonna cry no more, tẹ́ bá sunkún gan ẹ sọkún ayọ̀, ẹ bá ń jókè bá ń yọ̀, ọ̀rọ̀ mi já sáyọ̀. Inside life, inside life, do what I want 'cause it's my life. Inside life, no tìrí five alive.
Inside, Tìrí five alive.
Inside life, no tìrí deeper life.
Inside, Tìrí deeper.